Àwọn àfi kí káàbọ̀ sórí ìkànnì Ẹ̀pẹ́ la wà, ìkànnì tẹ́tí láǹfààní láti máa gbọ́ gbogbo bó ṣe ń lọ ní ẹkùn Ẹ̀pẹ́. Ní ọjọ́ tèní, òun náà ní ìgbìmọ̀ àwọn opó ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka ti Ẹ̀pẹ́, ìyẹn Widows Association of Nigeria, Ẹ̀pẹ́ branch, ni wọ́n ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀hún sí lára àwọn tí wọ́n ń ṣe àǹfààní fún àwọn opó, tí wọ́n ò jẹ́ kí ebi pa àwọn opó, pàápàá jùlọ ní ìlú Ẹ̀pẹ́, ìyẹn aláṣẹ àti olùdásílẹ̀ Harmony Gardens, ẹni tí a mọ̀ sí bàbá Saheed Musadolúwa, tí gbogbo ayé mọ̀ sí Saheed Ìbílẹ̀. Ní ọjọ́ tèní ní àwọn opó yìí ni wọ́n ní táwọn bá kì fún ni a máa ń kì fáwo ni. Wọ́n ní bá a ṣe ń rojọ́ òtòṣì láwùjọ, òun náà ní kí a máa rojọ́ olóore fún ayé gbọ́. Ní wọ́n ṣe ṣe àbẹ̀wò sí bàbá yìí láti dúpẹ́ fún wọn látàrí gudugudu méje ohun yàyà mẹ́fà tí wọ́n ṣe fún àwọn opó yìí. Lára ohun tí a gbọ́ látẹnu àwọn opó, òun náà ni pé wọ́n dá àwọn opó yìí ní okòòwò. Bákan náà ni wọ́n san owó oṣù fún wọn. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ kan tàbí méjì láti ẹnu ìkan lára àwọn opó tí wọ́n ṣe àbẹ̀wò sí bàbá wa Saheed Musadolúwa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ kú kalẹ̀.
Orúkọ mi ni Fọlọ́runṣọ́ Quadri láti ìlú Ẹ̀pẹ́ wá. Mo wà ní Harmony Garden nínú iléeṣẹ́ Saheed ọmọlúwàbí, Saheed ọmọ rere, ọmọ tán ti bí, tán ti kọ́, tọ́lọ́run ti gbà fún. Olúwa ẹlẹ́dàá wá ṣàánú àwọn opó là ń sọ̀rọ̀ o. Opó ni wá, ó gbà wá lọ́wọ́, ó gbà wá lẹ́sẹ̀, ó ń fún wa ní jíjẹ, ó ń fún wa ní mímu, ó ń tọ́ wa sí ọ̀nà. Ọlọ́run á dẹ̀ bá wa tọ́ sọ́nà, Ọlọ́run á bá wa wà pẹ̀lú ẹ̀, kò ní dà á láàmú lágbára Ọlọ́run, kò ní fọmọ dà á láàmú. Ó ń fún wa lọ́wọ́, ó ń fún wa ní owó, ó ń fún wa 100,000 láàrin oṣù mẹ́ta mẹ́ta láti ìgbà tá a ti mọ̀. Ó dẹ̀ tún fún wa ní salary, owó oṣù 10,000 ló ń fún wa lóṣooṣù. Bá ṣe pọ̀ tó ń fún wa 10,000 lóṣooṣù. Àmọ́ inú wa tún dùn lẹ́ni ta wá sí ilé, ta wá sí ọ́fíìsì ẹ̀ lẹ́ni. Ó tún increase owó monthly tó ń fún wa, yóò tún increase ẹ̀ sí 20,000, nítorí pé kí ni ó bá wa pìtì pé àwọn ọmọ wa máa jẹ, a máa lọ léèwé, àwa náà máa jẹ, a máa jẹ èèyàn ní agbára Ọlọ́run. Saheed ò ní káwọ́ ná ní agbára Ọlọ́run, Harmony Garden ò ní wálẹ̀ lágbára Ọlọ́run, iléeṣẹ́ òde ní jóná. A máa máa rí ni, òun la máa máa rí, àwa la máa wà, oúnjẹ la máa bá. Kò ní rí ìdààmú, kò ní rí wàhálà, ọ̀fọ̀ ò ní ṣe, ìdààmú ò ní ṣe lórí ọmọ, lórí ìyá, lórí ẹbí, lórí ààrẹ. Kò ní ṣọ̀fọ̀ ọmọ, kò ní ṣọ̀fọ̀ ìlú wọn, ò dẹ̀ ní ṣọ̀fọ̀ òun náà lágbára Ọlọ́run. Kò ní jẹni tán wá ń ta burú ọlá láwọlá lànà wà lápáta lànà yín lábí láyà lé olè àti.
Saheed Musadoluwa lórúkọ mi, CEO Harmony Garden Estate Development Limited. Àwọn náà lọ́fíìsì wọn, at any time tó bá wù wọn náà lè kàn síbẹ̀. Ṣe mọ̀ pé ojú mẹ́rin ló máa ń bímọ, ìgbà ojú ló máa ń tọ̀. And nínú gbígbàdúrà wọn la fi ń jókòó sí àwọn àyè tá a wà yìí. So mi rí reason tá a gbọ́dọ̀ ṣe àjọṣe ta ní papọ̀ pẹ̀lú àwọn ìyá mi, because to me, Ọlọ́run lọ́kọ̀ pọ̀. So tọ́lọ́run bá dẹ̀ fi wá sórí ìjókòó tó ní ká represent òun, ó kàn fi ẹ̀yà yẹn sára wa ní pé ká fi represent òun. Agbógbó àsìkò tán bá ní, àbí tá a bá ní, àbí tó bá wù wọ́n náà lè kanlẹ̀kùn. So wọ́n wá sọ́fíìsì ọkọ wọn ni. So tí mo rí bẹ́ẹ̀ nìyẹn.
Gẹ́gẹ́ bí ìròyìn tó tó Ẹ̀pẹ́ la létí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni máa ń ṣe ní oore, ṣùgbọ́n àwọn opó dà pé tí wọ́n fẹ́ yàtọ̀. Kí ni tẹ́rí tẹ́ fi wò pé àwọn opó ó yẹ kí èèyàn ṣe wọ́n láǹfààní, tó jẹ́ pé àwọn èèyàn máa ń fojú pa wọ́n rẹ́ lẹ́yìn àwùjọ?
Well, àfihàn tí ó bá mọ nǹkan tó ń ṣe àkọ́kọ́, kò sóore kan tèmi lágbára ti ṣe ẹnìkan lẹ́yìn ilé tí Ọlọ́run bá fi agbára ẹ̀, fi ìtọ́sọ́nà tiẹ̀ fi mí ṣe kòńgẹ́ ní kọ́lọ́run túbọ̀ máa lò wá fún sábàbí ire, kọ́lọ́run máa lò wá fún sábàbí aburú. Tí ó pọ̀ tí iṣu pé a máa pe ẹnìkan lópó, kò sópó kankan bí kankan kọjá ẹni tí Ọlọ́run mú ọkọ ẹ̀ tó sọ díyàwó. Irú wọn, Ọlọ́run ló ń bá wọn tọ́mọ, irú wọn, Ọlọ́run ló ń tọ́ wọn. At that point, tẹ́ bá wò dáadáa, tẹ́yìn bá jẹ́ ẹ̀ríyàwó tí yín, tí nǹkan kan bá ṣe yín, ẹ̀rẹ́ nìkan sọ pé òkè báyìí jájọ tọ̀, báyìí jájọ ṣe. Àwọn ò lálábàárò kankan jọ Ọlọ́run lọ. So torí pé wọn lálábàárò kan jọ Ọlọ́run lọ yẹn, àfi ká fi àsìkò rántí tí wọ́n sọ́tọ̀ ní bó ṣe lè wù kó rí. Ọ̀nà wo làwọn fẹ́ gbégbà? Báwo náà ṣe fẹ́ rìn? Báwo ni wọ́n ṣe ní kú sínú pé opó ni mí? Because ẹni tó bá kú sínú pé opó lòun leléyìí tí ọmọ ẹ̀ kankan ò ṣoríire. So lásìkò yìí, bá ṣe fẹ́ dinú, bá ṣe fẹ́ kinú fún wọn là ń dù lọ́wọ́. Lẹ́yìn oṣù kan, ọdún kan, ọdún kejì, kọ́lọ́n kó Kún wa lápá, kọ́lọ́n kó bá wa ṣe. Bí àwọn ọmọ wọn náà ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ́ nǹkan, ìyẹn la fi gbọ́dọ̀ sáré ẹ̀. So on no account tàbá wò pé opó ni wọ́n, because téèyàn bá kú tí ò lọ́mọ tó lè jí ní ẹ̀ẹ̀kan láàrin.